Ọlámídé Rámọ́tà, okú àjọ̀dún orí kádùn o. Ọdún tuntun tó wọlé tán wá, àjọ̀dún ayọ̀ fún ọlágbára Ọlọ́run ọba. Ọdún ayọ̀, ọdún dùnnú ló sì mọ̀ ṣe. Wọ́n máa dáṣẹ́ ara mi jẹ́ lọ́jọ́ tóní o. Mrs Mary Àgọ́fúnrẹ́ ló pè mí sórí aago. Ó ní ògì ayọ̀dákun wá bá mi kí school daughter mi tí ń ṣọjọ́ bí lónìí. Ó lóníwà rẹ̀ lẹ́ni ó. Ó lọ́mọ Ọlọ́run tòótọ́ ni ọ́. Ó wá ní bóun kí ọ, ó ní kí ọ, ó ní bóun délé bàbá tó bí ọlọ́mọ. Ńlẹ́ ọmọ wọn nílùú Ìjẹ̀bú Igbó o. Ńlẹ́ ọmọ Ìjẹ̀bú Alárẹ́, ọmọ Àwùjalẹ̀, ọmọ Àjàgbàlúra, ọmọ Arójòjòyè, ọmọ alágẹmọ 16, ọmọ alágẹmọ òtún yọ̀wọ̀yọ̀wọ̀, ọmọ adìyẹ bá lókun, omi nìní, ara orókùn, ara ọ̀rẹ́ díyẹ, iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú o. Wọ́n á jẹ méjì, wọ́n á ta méjì, wọ́n á fi méjì tó kù ṣọdún àgẹmọ. Ilé ọmọ onígbò mọ́démọ́dé o. Ọmọ onígbò mọ̀wọ̀mọ̀wọ̀. Àjòjì tó bá wọ́n gbòòrò yóò dẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀, ọ̀yọ̀yọ̀ máyọ̀ ọmọ ohun tó ń ṣe ni ò lè pa ni. Ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe ń jọ sí. Pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkùnkùn sílé. Ọmọ mọ̀rẹ́yẹ mọ mọ̀rọ̀kọ̀, mọ̀rọ̀kọ̀ tó ẹyẹ ti fò lọ. Bóun jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní o. Bóun jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní. Bóun jẹ̀bú àwọn ní rẹ̀ yòókù àmúṣọdún àgẹ̀mọ. Ọmọ Jẹ̀bú Igbó ni ọ́ o. Ọmọ èrè ni wà, ọmọ olówó ṣẹ̀ ń báyé. Ìjẹ̀bú tí ń náwó kóyìnbó tó kówó dé. Òyìnbó kówó dé tán lówó ọ̀hún pọ̀ sí i. Ló fi dowó ẹrú, ló fi dowó ọmọ, ló fi pé kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó, ọkùnrin Jẹ̀bú owó, obìnrin Jẹ̀bú owó. Gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́. Ọlámídé ọmọ Sẹ́ríkì, orí rẹ̀ àfiré ní lọ́jọ́ gbogbo. Ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí lágbára Ọlọ́run ọba. Ibi ò ní bá ọ, ojú rẹ̀ ò ní rí bí. Ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ó máa ní pa ọ́ lẹ́kún. Iṣẹ́ rẹ̀ ò ní díṣẹ́ o. Ìpẹ̀tẹ́lẹ̀ rẹ̀ ò ní báráyé nú. Gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere. Ìyáàfin Mary Àgọ́fùrè tí wàá ní